Ẹ ti súnlé. DJ, ìṣẹ́jú kan péré kí n tó lọ jókòó. Ẹ fún mi ní Small Doctor. Ǹjẹ́ tí níbi tóbìnrin ti pọ́n crate ẹ̀ tó ti pọ́n speaker rí?
Wọ́n ti ẹ̀ rí, wọ́n fẹ́ rí lẹ́nìí.
Ṣé kí n pọ́n?
Tẹ́ ẹ bá fẹ́ kọ́ pé sókè.
Kí má pọ́n?
Kí wọ́n pọ́n àbí?
Ẹ jẹ́ n pọ́n. Ẹ má bẹ̀ mí.
Daddy yóò ti
Mo fẹ́ pọ́n. Mo fẹ́ pọ́n ni mo fẹ́ pọ́n. Kí pọ́n? Ọ̀ ló fún mi ọ̀. Díẹ̀, DJ. Let's go. Let's go there. Yes. Ìjú Ìṣàgá, mo kẹ́yìn náà. Tọ́lá wọn ti Ìjú Ìṣàgá náà, wọ́n bí ipò wọn. Daddy mi, mo kí yín sà. Àwọn lásìkò ló mú.
Wàhálà. Lálẹ́ yìí, ó máa láàbù lọ.
Ṣé kí n pọ́n ṣe? Kí pọ́n? Daddy, kí pọ́n? Daddy, ẹ má kọ́ statement kí pọ́n.
Ẹ ṣá máa
Ẹ ṣe mi ò pọ́n. Ẹ pàtẹ́wọ́ fún ẹ jọ̀ọ́.
Ẹ pàtẹ́wọ́ fún ọba ló network.
Ẹ ṣe gan.
Daddy yóò fẹ́ pàtẹ́wọ́. Daddy àwọn. Ẹ fẹ́ pàtẹ́wọ́ àbí? Ẹ pàtẹ́wọ́.
Hey! I told you this night is exclusive night and you're really gonna enjoy yourself back to back. No time for dulling. No time for dulling. Ó yá, dìde, Sheikh Sisi, sáré dìde, Sheikh Sisi, sáré fún wa jẹ láàrin 2 minutes. Sáré fún wa jẹ láàrin 2, jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun à ń bíṣẹ̀, òun à ń bẹ̀, owó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. CEO is in the building, still chilling tonight. Ẹ̀fẹ́ ní wèrè, you wanna see crazy? On his way, he will soon be here. Black Camaro and Emini Oba will be here any moment from now, maybe 1 or 2 minutes. Are you there? Hey! Lálẹ́ yìí. Ah, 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 abeg, abeg. Let me recognize another special recognition, please. African Pencil G is in the building tonight. African Pencil G. Agbára data. Agbára data. Agbára, agbára tó ń lo data.
Everybody knows say, oh.
One time. Ah. Tíṣkẹ̀ baby. Ọmọ Ìjẹ̀ṣà kéde kó láàmú. Àfàlàlà. Charlie. Charlie. One time. Go forward, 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 back to back, back to back. One time, say.
Àwọn ògo tó tara Ajíbọ́lá Àlàbí Pasuma jáde nìyẹn. Ṣé Michael, I can love you less. Jimmy Praise, Gbẹ̀ngà Thomas, God bless you, we can love you less. Ẹ kò sí wèrè, wàá gba ìwà gbó wà tọ́.
Ṣé báyìí ẹjẹ́ akọ ẹ ya fọ́tò ẹjẹ́ ayọ̀ díẹ̀. Ẹ̀yin boys, ṣe ti ready? Ẹ jẹ́ ká aláàbì ṣe fẹ́ gbọ́ láì kí ṣe máa jẹ́ kó ṣe fún yín. Last quiz lẹ́tí rí gbẹ̀yìn. Oògùn ni mo fi mu dé ìwà ilé mi, mo porí olóṣì ó lágídí gan. Òun àtàlàgbàláyé alàgbàláyé ti ṣiṣẹ́ sí lára kò gbọ́rọ̀gbọ́rọ̀. Ọ̀dọ̀lé ọ̀dọ̀lé sọ pé wọn ò bí re, wọn ò bí eré ṣe yìí. Ok, ohun tá a gbọ́ ni pé Kẹ́ni ọ̀dọ́lé la máa mú Ṣèyí Michael lóhùn. Wàá gba ìmí nínú ẹ̀ tì. Zeli, I can love less. Ọlọ́mọdé arógun ọfà ọfà ló ba lẹ́kọ̀ọ́. Ọlọ́run. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ wèrè, iye ò sọ ọmọ àlè ẹ̀, iye ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń sọ ni. Mo wá lọ́ọ̀fù ẹ̀ dáadáa bàjẹ́. Ó ṣe bí mo ṣe máa ń ṣe.